Ó yá, fọ́ sí.
Ẹ fọ́ sí lórí.
Ó yá, ó yá.
Ẹ ti rárá ẹ gbọ̀n sójú.
Yeah, that's okay. That's okay.
Ó yá, leave there.
So this is the game. We have this clockwise direction arrow here now. So anywhere this pointed head points at, we are going to take that in and consume it immediately. If it ends here, you take the Maggi and eat it. If it is the raw egg, you take it and break it down. Swallow it. So yeah, let's go, guys. I understand.
So now, Action.
Biscuit, biscuit, no, biscuit, biscuit, biscuit.
Biscuit, biscuit, That's the edge. Oh, lucky man.
Eh?
Owó. Oh, lucky boy.
Chewing
Chewing Swing again.
No, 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 no.
Try.
Biscuits. Next. Be fast, be fast. Àlùbọ́sà.
Really?
Break it, break it, break it.
Kọ́kọ́ dẹ̀yìn mọ́ lójú.
Deyimo, deyimo. Leave here. Ẹlẹ́wọ̀n náà ni. Biscuit. Swing, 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 swing.
Biscuit tán.
Money. Swing. Be fast now.
Fast now.
Torí timing.
There you.
Onions.
This. No, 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 no.
Do it again.
Do it again. Do it again.
We swing, we swing.
Maggi.
Oh, yeah, yeah, yeah. Eat it.
Oh, yeah, eat it, eat it, eat it.
Oh, yeah, yeah.
Yeah, let's go, let's go, let's go, let's go, let's go.
Eat it. ASAP. ASAP, ASAP, eat it.
Ó dàbọ̀, ó yá.
Yeah.
Oh, yeah, yeah, yeah. Break it.
No, no, break it here.
Wait. Lanu, lanu, lanu.
That makes too much. Swing it, Joe. Don't waste our time.
Money!
Yeah, swing. Egg. Oh, yeah, fọ́ sí.
Ẹ fọ́ sí lórí.
Oh, yeah, yeah.
Oh, yeah, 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 swing.
Kẹsà, ẹ má ti waste ẹ̀yin ti.
Money,
Money, money.
Pepper.
Pepper, pepper, pepper,
Ẹ fún wọn máa jẹ.
Rich raw pepper.
Oh, yeah, chew, chew,
chew, chew, chew, chew, chew.
Jẹ́jẹ́ ká rí.
Oh, yeah, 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 yeah.
Let's go.
Má dojú tì mí Ọlọ́run.
Chewing gum, chewing gum, chewing gum.
Next.
Powder, powder.
Kò débẹ̀. Ẹ ti rárá ẹ gbọ̀n sójú.
Yeah, that's okay. That's okay.
Yeah, leave there.
Leave there.
See you later.
Eat tomato.
Tomato.
Eat tomato.
Oh, yeah, open your mouth, open your mouth.
Open your mouth, open your mouth.
Ìgbà tó jẹ bisikíìtì náà.
Yeah, yeah, yeah. Swing, swing, swing. Maggi.
Maggi, Maggi, Maggi.
Give him, Joe.
Give him. Maggi.
Maggi chopper.
Ìgbà tó jẹ owó lẹ́ẹ̀kan ó kálá gbọ́.
Oh, yeah.
Maggi, oh yeah.
Swing it, swing it. Chin chin.
Ṣàbíjì.
Ó ṣàbẹ̀jì ń bí.
Egg. Egg. Egg, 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 egg.
Mo like boy for you.
Kò sí fún rárá.
Egg, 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 egg.
Ah, ó dẹ̀ ti mówó lẹ́ẹ̀kan.
Ẹ fọ́ dáadáa this time, please. No, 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 no.
Ó ti waste
No, no, no. You can't waste it. You can't waste it.
Kí ló dé tó yẹ ìgbà tó gbowó? Ṣé o yẹ owó ni? O yẹ owó náà. Orí ẹ̀ yìí ni. Ṣé o yẹ owó ni? O ní kú rẹ̀. Ọ̀yá bọ̀bọ̀.
Kò yẹnu.
Kò ní bá jẹ́ gbọ́n mi.
Wàhálà kò débi chewing gum.
Ẹ adjust, ẹ adjust.
A máa adjust.
Okay.
Ah, so ẹyin ti tán, ẹyin yẹn ló dùn.
Ó yá, swing.
Ẹ túbọ̀ kó owó síbẹ̀ yẹn o, tí n bá jẹ owó mi kúrò.
Maggi.
Irọ́ o.
Maggi.
Irọ́ o, eléyìí. Ẹ má ṣòjòrò.
Oya, do it again, do it again.
Ṣé mo rí?
Do it again. Do it again, do it again.
Ó yá.
Wọ́n dà yín wò.
Ẹ kò jẹ tomato.
Ẹ pé mo yí dáadáa.
Kò tún débẹ̀, kò débẹ̀.
Oya, swing.
Mi ò ń ṣòjòrò náà.
Tin tomato.
Tomato.
Tomato. Tomato. Take your tomato. Take your tomato.
Kẹ́mi ọmọ mọ̀.
Tomato.
Ẹlẹ́jẹ̀.
Chin chin. Oya. Gbẹ̀gbẹ̀ sí ojú ọmọ.
Go.
Tomato.
Kò débẹ̀.
Tin tomato.
Ẹ̀dùn irú ayé wo mo wá lọ.
Tin tomato. Tin tomato. Tin tomato. Let's go. Yeah, let's go.
Pepper.
Rodo.
No, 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 no.
No.
Rodo again.
No, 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 no.
Bó ṣe wà lélẹ̀.
This is. Oya, do it again.
Do it again.
Ẹ tó jẹ àlùbọ́sà ẹnu
Do it again.
Am I scared for you?
Chewing gum. Oya.
Yeah, pepper. Pepper.
You chew it before you leave. Oya, chew.
Chew it before you leave.
Munch on it, munch on it, munch on it. Oya, go.
Òyìnbó pẹpẹ.
Ẹ jọ̀ọ́ kí ẹ̀kan bá mi kú lọ.
No use hand cover the camera.
Powder. Ẹkùn sí.
No, Ẹgbẹ́ ẹgbẹ́ ni.
Kò débẹ̀.
Ẹ jẹ́ kọ́ ọmọ ọlọ́mọ ra mú powder jẹ jẹ́ lẹ́ẹ̀kan.
Ọmọ bá mo fóònù. Swing. Chin chin.
Àwọn èlò kò gbójú sí yẹn lọ.
Swing, swing, swing. Don't waste our time.
We try.
We try. In middle, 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 we try.
Money, money.
Onions, onions, onions. Oh, yeah, onions.
Láyé.
Onions.
Do it again. Do it again. No, this is not money. Do it again, John. Do it again. Do it again. Pepper.
Jẹ́ kó jọ ní ọ̀jẹ̀jẹ̀. Jẹ́ kó
Oh yeah, hello. Open your mouth.
Ó yá, ó yá, ó yá, fast.
Open your mouth. Ẹ bá mi yọ kíní orí ẹ̀.
Wọ́n ti yọ rẹ̀ yìí.
Chew you abẹ́ oya.
Tó wà sí sínú.
Eat it, John.
Kí ló ṣe lè máa
Oga, you are delaying us.
You must eat it before you leave.
Oya, chew, chew, chew.
This water lásán.
Pepper.
No, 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 kò tí.
Ó ti fara ó ti fara gbá kínní yìí o.
Do it again. Maggi.
Ó yẹ kó rọra jata jẹ́jẹ́.
Eat it first before you leave. Better.
Money, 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 money.
Powder.
Ẹja ti jẹ.
No, no, no.
Ọ̀dẹ̀ ni ẹ̀kọ́ tí ò dáa ló máa ń múra sí.
Brother mi, brother mi.
Nothing, nothing,
Nothing, nothing you do.
Nothing you do.
Owó ni simple.
Tin tomato.
Àárín ló sì ní
Tin tomato.
Kò kílẹ̀sẹ̀.
Tin tomato.
Kò sẹ́ni tó jẹ́ ìyàtọ̀ simple mi lè.
Ó fẹ́ dàbí ọwọ́ ọ̀tún yìí ló pè é báyìí látàárọ̀.
Let's go. Pepper.
Ọlọ́run, Ọlọ́run. Irú ọ̀sẹ̀ wo kọ́ láàbí wẹ̀?
Eat it first. Eat it, eat it. Better. Better. Let's go.
Ẹyin yẹn ni ò bá tiẹ̀.
Àlùbọ́sà.
Oya, doyin mo, doyin mo, doyin mo. Oya now.
Yes. Eat it now.
Kí ló ṣe?
Better, better, better. Chewing gum. Kind of chewing gum. Yeah, bring another thing.
Nǹkan mi ò lò.
Ẹyin yẹn tètè tán, kí ló dé tó lọ ra?
Ẹyin yẹn ló dùn.
Ah, ẹyin yẹn dùn náà. Mo lè fọ.
Oya now.
Àwọn èèyàn mo lè fọ sí wọn lẹ́nu, inú mi ń dùn.
Maggi.
Wait your Maggi.
Maggi, Maggi.
Kí ló ṣe lè ibo ló ń lọ?
Eat your Maggi, eat your Maggi.
Eléyìí máa jẹ Maggi, eléyìí máa jẹ Maggi bó ṣe wà. Tó gbogbo títí tó wà bí òun ló ń jẹ.
Eat it. Sebili. Sebili.
Sebili, yes, you can do it.
Àlùbọ́sà. Àlùbọ́sà. Eat àlùbọ́sà. Eat àlùbọ́sà.
Ẹbí ìgbà máa waste time wá jàre.
Eat àlùbọ́sà.
Ẹ jẹ chewing gum náà.
You no, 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 no. Eat àlùbọ́sà very well.
Eat onions, yo.
Eyín bù
Kọ́fà ni mo fẹ́ yọ.
Ah, oh God.
Jẹ́ please client mi, jẹ́ please client mi.
Ó ṣiṣẹ́ bójú, ó ṣiṣẹ́ bójú.
Ata.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
Má kú dànù tó bá gé sí ara o.
Ìkọlá ló fi mú mi.
Let's go. Ah!
Irọ́ ni kò.
Kò sí ìdèbẹ̀, kò sí ìdèbẹ̀, kò sí ìdèbẹ̀. Let's go, let's go. Let's go.
Ó súnmọ́ Grammy.
Ó jìnnà sáta. Kò sí ọ̀kan mẹ́.
Musata, Musata, Musata.
Ó súnmọ́ Grammy, ó súnmọ́ Grammy.
Ẹ̀hẹ́, mílìkì ti dé.
Ó súnmọ́ Grammy, ó súnmọ́ Grammy.
Bọ̀ ìgbà tó mú kíní ò bá mú
Ìgbà tó ń jẹ̀yà kò sẹ́ni tó bẹ̀ jẹ̀yà. Ó gbúdọ̀ fẹ́ anybody.
Bisikíìtì.
Àwọn ọkùnrin ló máa lò ó.
That's okay. It's okay. It's okay.
Àbí chewing gum.
It's okay. It's okay.
Àwọn ọkùnrin obìnrin wọn kọ́.
Pick me, kì í target àwọn èèyàn báyìí.
Let's go.
Àwọn ọlọ́mọ ṣe géèmù o.
Maggi.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
Bá tẹ̀ ṣe géèmù yìí, mo gbàdúrà kí n mọ ẹyin láyé.
Eat it, eat it. Uh-uh.
No, open your mouth.
Eat, eat.
Orí àwọn ló wà.
Orí eyín ló yẹ kó wà.
Put your teeth on it. Oya, oya, munch it.
Ó yá, wo, wo.
Munch it. Ó gbúdọ̀ wà wíwó.
Ẹ ó lè máa lọ bẹ́ẹ̀ yẹn.
Let's go. Powder.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
Bàbá yìí náà tó mọ̀.
That's okay, that's okay.
Tomato.
Òun ni tomato kọ.
Wọ́n máa ń jẹ ṣinṣin
Tẹ́.
Pepper.
Òun ló jẹ gbogbo títí èmi tẹ́lẹ̀.
Ó jẹ chichi jẹ
Oya, no. Oya, jẹ jẹ.
Tẹ̀bíìlì. Tẹ̀bíìlì.
Sabili, let's go.
Áńgù ibi tó wọ ìwà ní agbára. Ìgbà tó wà ń bí àwọn èèyàn ń jẹ.
Tẹ̀bíìlì.
Tomato.
Kó bára.
Kò tí ì rẹ̀ tomato. Ẹ kí ló kọ́ wá? Kí ló kọ́ wá? Ó fẹ́ ṣòjò ó náà. Tó bá bọ́ sówó ṣé kò ní gbà?
See your life.
Sẹ́bílì.
Ó súnmọ́ Grammy.
I'm allergic to tomato paste.
Oh, they play.
Pẹ̀lẹ́ o.
Ó súnmọ́ tomato jìnnà sọ́wọ́.
Oya, tẹ̀jọ́ à.
Dáhùn kí ló ṣe é àká máa yọ ẹ́ òní ráyè kí ló tó ṣe kí lè lè ṣe.
Put it in your mouth. Put, lick it.
Lick, lick, lick my lord.
Biscuit.
No, you cannot adjust it. Leave
Are you okay? Biscuit.
Bisikíìtì. Ó ti jẹ̀yẹ́ jó jẹ bisikíìtì.
Maggi again. Maggi again.
Ṣé ẹ máa dáná ní gan ni?
Bóyá ìwà ó ti jàlùbọ́sà ó ti jẹ Maggi. Lọ́kàn búrẹ́sì àtọ̀rọ̀rọ̀ sí.
Ó súnmọ́ cooking.
Ah, ọmọ mi.
Tó bá délé ní kán máa fọ kán máa fi màgí sọ.
No, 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 you eat it.
Ó jìnnà sí restaurant.
Ah, jẹ́. Wà lẹ́nu.
Pepper. Pepper.
Àtàrí ilé ṣàìjẹ látàárọ̀.
Let's go. Hey, juice, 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 juice. Juice ló wà ńbẹ̀. Juice ló wà ńbẹ̀, kò ń ṣe àlùbọ́sà. Juice ló wà ńbẹ̀ for real, mi ṣeré náà. Ṣínṣìn.
Bó ṣe mi mi máa sáré àtọ̀.
Maggi.
Jẹ màgí sórí bisikíìtì.
No, ó súnmọ́ owó bọ̀dọ̀ Maggi lọ.
Maggi tó súnmọ́ owó.
Ẹ̀yà.
Ó súnmọ́ kitchen, ó jìnnà sí restaurant.
Jẹ́
Ó súnmọ́ snacks lọ́tẹ̀ yìí.
Sí tomato. Hey, ọkọ mi pẹ̀lẹ́.
Ó yá.
Let's go.
Ẹ má tó mọ́, ó ti tó.
Mm,
Ẹ má tó mọ́ last person.
Ẹ rólówó lójú náà yín.
Eléyìí ń jẹ Maggi àti biscuit. Stop adjusting.
I know what I'm doing.
Olójoro. I know what I'm doing. Olè ló mọ̀.
Irọ́ kò súnmọ́.
Oya, do it again. Do it again.
Like me.
Do it again.
O ti jẹ magí jẹ pẹ́pẹ́ sí.
Pepper ni.
O kàn lọ jẹ ráìsì tútù nínú ilé.
Pẹ́pẹ́ náà lọ.
Irọ́.
Oya, oya, oya.
No, give it space. Ó yá.